Aláròye máa wí o.
Ọlọ́pàá mẹ́ta ni wọ́n tún pa tí a sì tún ń wá àwọn méje yòókù lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Afẹ̀míṣòfò pa ọlọ́pàá mẹ́ta, wọ́n tún jí àwọn méje gbé. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí ti fìdí ikú mẹ́ta nínú àwọn agbófinró wọn múlẹ̀ látàrí bí àwọn agbébọn tí wọ́n ti bá síbì kan dè wọ́n ṣe yọ sí wọn lójijì tí wọ́n sì pa àwọn mẹ́ta lẹ́nu iṣẹ́ wọn nípìnlẹ̀ Benue. Wọ́n ní yàtọ̀ sáwọn mẹ́ta tí wọ́n ṣekú pa nínú àwọn ikọ̀ ọlọ́pàá yìí, àwọn méje míì tí wọn kò ì rí ni wọn ò tí ì mọ ibi tí wọ́n wọlé sí. CSP Benjamin Hundeyin, tí í ṣe agbẹnusọ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, tó fìdí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani àwọn agbófinró tó ṣẹ̀ṣẹ̀ wáyé nípìnlẹ̀ Benue yìí múlẹ̀, sọ pé lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún yìí níṣẹ̀lẹ̀ láabi náà wáyé ní Agu Center, ìjọba ìbílẹ̀ Katsina-Ala sí Ukum, níbi táwọn afurasí Fúlàní darandaran àtàwọn afẹ̀míṣòfò àgbègbè náà ti kọ lu àwọn ọlọ́pàá. Hundeyin ní mẹ́fà nínú àwọn afurasí tó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà làwọn ti mú, tí iṣẹ́ sì ń lọ lọ́wọ́ láti wá àwọn olubi ẹ̀dá náà kàn, àti pé àwọn afurasí tọ́wọ́ tẹ̀ ọ̀hún náà ti ń ràn wọ́n lọ́wọ́ lórí ìwádìí àwọn àti bí àwọn yóò ṣe mú àwọn yòókù. Nínú àlàyé tí wọ́n ṣe lórí ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ti sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè yìí ti nawọ́ gan afurasí mẹ́fà nínú ìgbésẹ̀ wọn lórí ìkọlù burúkú táwọn afurasí Fúlàní darandaran ṣe sáwọn agbófinró ikọ̀ Tactical ní Agu Center, ìjọba ìbílẹ̀ Katsina-Ala sí Ukum nípìnlẹ̀ náà. Ìkọlù tó wáyé lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 19 oṣù kẹsàn-án yìí ló ṣokùnfà ikú ọlọ́pàá mẹ́ta tí wọ́n sì ń wá àwọn méje yòókù. Kọmíṣánná ìpínlẹ̀ Benue CP Innocent Ifeanyi Emenari ló ṣáájú àwọn ikọ̀ tí yóò dóòlà àwọn ọlọ́pàá tí wọ́n wá ọ̀hún, tí wọn yóò sì mú àwọn afurasí tí wọ́n ti sá lọ. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè yìí, Káyọ̀dé Ẹgbẹ́tókun, tó kọ̀rọ̀ ojú sí ìwà ìkà àti ìwà burúkú tó ní wọ́n hù sáwọn èèyàn ìpínlẹ̀ Benue, sọ pé kí wọ́n kó àwọn ikọ̀ agbófinró lọ sí agbègbè tí jìnnìjìnnì ti bolẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ló pa á láṣẹ fún wọn wípé wọn kò gbọ́dọ̀ fi ohunkóhun tó yẹ ní ṣíṣe sílẹ̀ títí tí wọn yóò fi dá àlàáfíà àti ètò ààbò tó péye padà sípínlẹ̀ Benue. Wọ́n tún rọ àwọn ará ìlú láti ran àwọn lọ́wọ́ lórí ohun yòówù tó bá lè jẹ́ kí wọ́n rí àwọn aṣebi ẹ̀dá náà mú, tí wọn yóò sì gba àwọn ọlọ́pàá tí wọ́n wá sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Wọ́n tún rọ àwọn ará ìlú láti fọkàn balẹ̀, kí wọ́n wà ní ìkíyèsára, kí wọ́n sì ṣe àtìlẹ́yìn tó yẹ fáwọn agbófinró. Ṣáájú àsìkò yìí ni onírúurú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti ń wáyé nílùú Ẹ̀gbẹ́ níjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Yàgbà nípínlẹ̀ Kogi lọ́jọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún yìí, níbi tí àwọn agbébọn tẹ́nìkan kò mọ̀ ti ṣẹ́ yọ látinú igbó lójijì tí wọ́n sì pa àwọn agbófinró mẹ́ta tó wà lẹ́nu iṣẹ́ wọn nílùú tó pààlà láàrin Kogi àti Kwara, níbi tí wọ́n máa ń dúró sí láti yẹ ọkọ̀, ìwé ọkọ̀ àtàwọn èrò inú mọ́tò wò. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ ọlọ́pàá Kogi William Aya fi síta lórí ìṣẹ̀lẹ̀ náà ló ti sọ ọ́ di mímọ̀ pé lóòótọ́ làwọn pàdánù mẹ́ta nínú ọlọ́pàá ìpínlẹ̀ náà, àti pé kọmíṣánná ọlọ́pàá Kogi CP Miller Dantawaye ti ní kí wọ́n kó ikọ̀ àwọn agbófinró lọ síbi ìṣẹ̀lẹ̀ náà. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online TV.